Was a time tí mo lọ sí church kan nígbà yẹn lọ́hùn. Bí mo ṣe kọ́kọ́ gbé, even àti ẹ̀ tí ìsọpá fẹ́ wọ pé mo fẹ́ gun pẹpẹ wọn, bí mo ṣe kọ́kọ́ gbé orí mi wọnú church yẹn lásán, orí ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní fọ́ ọ̀tá mi. Orí gidi tó jẹ́ pé gbogbo ojú mi báyìí, omi ń jábọ́ ní ibẹ̀ ni. Ah, irú church wo rèé, Olúwa? Tá ìgbà tí mo kọrin tán, pásítọ̀ bàbá pè mí pé, "Ah, come now, wá ibi yóò pé ẹ mọ̀ normal normal tí a ṣe ṣe tán pé bóyá daddy fẹ́ pray fún wa pé nǹkan nǹkan bẹ́ẹ̀." Ah, daddy dẹ̀ máa sọ̀rọ̀ ní daddy sọ pé, ah, àwọn tún fẹ́ pọ̀ ògo sínú ògo fún wa. Ọ̀ pé daddy, báwo lọ ṣe tún máa ń pọ̀ àwọn ògo sínú ògo fún èèyàn? Ṣé ojú ọmọdé ni? Ẹ wà lọ́wọ́ lórúkọ ẹ̀ náà, ó yẹ kí gbogbo ẹ̀ kí. Ah, daddy, tẹ́ ń sọ yìí kò yé mi ọ. Olúwa mi ra nítorí ọ̀rọ̀ mi, Olúwa mi ra nítorí ọ̀rọ̀ mi, bó bá mi ra, ayé mi á nítumọ̀ o, bó bá mi ra, ẹ̀gàn yẹn á padà dá yẹ́yẹ́. Orúkọ mi ni Lady Evangelist Ọlábísí Ẹwàtómi, tí àwọn olólùfẹ́ mi mọ̀ sí Ẹwà Ògo Jésù. Ọmọ bíbí Ogun State ni mí, ní Ìlaró. Then mo ní àǹfààní láti lọ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, mo lọ sí girama, mo tẹ̀síwájú náà, mo lọ sí Lagos Polytechnic tí mo ní OND. Mo lọ sí Goodness Royal School, ìyẹn ní iléèwé primary school mi. No, ó wà ní Lagos State ní ibi báyìí náà, ní Lagos State ní ó wà. Then secondary school mi, mo lọ sí Buckingham International School, ìyẹn wà ní side Ìfàkọ̀. So kí n tó wá tẹ̀síwájú tí mo wá lọ sí Lagos State Polytechnic. Ah, bẹ́ẹ̀ ni o, mo ní àǹfààní láti ṣe, mo lọ sí catering school náà as well, so I'm a caterer. Kó tó di pé bí mo ṣe ń kọrin náà, mo ń ṣe caterer yẹn náà ní gbogbo time yẹn náà. So mo lọ sí catering school, then mo ń ta aṣọ, ta àwọn jewelries, nǹkan kan bẹ́ẹ̀ yẹn náà. Mo lọ kọ́ iṣẹ́ orin níbi kankan o. Actually, inú family tí mo ti jáde, olórin ni daddy mi, but àwọn á jẹ́ olórin jùjú òun ni wọ́n nígbà ayé àwọn Prince Adé Olúṣayọ̀, Yomi Taiwo, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. So òun ni nígbà yẹn. Ìgbà yẹn mi tẹ̀ sì kéré gan gbà yẹn, but àwọn náà ṣáà ti discover láti gbà yẹn pé ó dàbí pé ọmọ yìí ó ní àwọn ẹ̀bùn báyìí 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 kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn ṣá. But èmi gan mi tiẹ̀ kọ́ bí ara sí. But ìgbà tí daddy mi ti wá kú, ìgbà tó kú ṣá, mo ṣáà bẹ̀rẹ̀ tọ̀dọ̀ mi náà nígbà yẹn, but ní ìlànà gospel ni èmi ti bẹ̀rẹ̀ nígbà yẹn. So since then náà, a dẹ̀ ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So ó ti tó bí ọdún bíi tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin sí yìí. Ah, ó ti tó bí more than 12 years báyìí sẹ́yìn tí mo ti bẹ̀rẹ̀, more than 12. Ah, ìbẹ̀rẹ̀ yẹn ò dẹ́rùn o, ìbẹ̀rẹ̀ yẹn ò dẹ́rùn because mi ì kọ́ṣẹ́ lọ́dọ̀ anybody, mi ì kọ́ṣẹ́. Mo bẹ̀rẹ̀ láti church wa ni mo ti lè sọ pé bóyá mo bẹ̀rẹ̀, because nígbà yẹn, tá a bá lọ sí outing ní church wa, pé bóyá wọ́n pe choir church wa, tá a bá lọ síbẹ̀, tá a bá lọ kọrin, mo rántí ọdún kan lọ́hùn, èmi fúnra mi mo tún wá padà lọ again, mo tún wá lọ forúkọ lẹ̀ again. Mo wá ká àwọn band àwọn tajọ lọ láti church wa yẹn náà, mo kàn mú bí èèyàn bíi méjì mẹ́ta, mo kàn mú wọn dání ni. Competition dẹ̀ ni, èmi náà mo lè ṣì náà. So since the zeal yẹn wà nínú mi, èmi náà ṣe bọ́ síta nígbà tí church wa kọrin nìyẹn. Wọ́n ṣàpòrúkọ mi, bá ṣàkọrin, mo tẹ̀sẹ̀ ṣì kéré, mo ṣe bẹ̀rẹ̀ ni mo ṣe kọrin nìyẹn. Ìgbà tó máa pe Position. Ah, wọ́n bá mú church wa fún first, wọ́n bá mú èmi fún second. Ah, bí àwọn tó tẹ̀lé mi lọ láti church bá ní, "Ah, ẹwà rárá, a máa dá kinní sílẹ̀ bí eré bí eré ni o, bí eré bí eré bí eré." Láti bẹ̀ lọ, àwọn churches mi náà ń pè wá bá, ah, títí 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 ta fi form kinní band yẹn ní ìgbà yẹn, títí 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 dọjọ́ ìní, bí eré bí eré, bá ṣe ń pọ̀ sí, bá ṣe ń pọ̀ sí, bá ṣe ń pọ̀ sí nìyẹn. Lẹ́yìn orin pé lóòótọ́ ni nǹkan tẹ́ sọ, but tí bá fẹ́ sọ pé bóyá inspiration, mo máa lè sọ pé daddy mi ni. Yes, he's my mentor, he's my first mentor, because no, the zeal is there. Ọ̀pọ̀ bó ṣe jẹ́ pé jùjú ni wọ́n ń kọ, ẹ mọ̀ pé àwọn jùjú náà, ẹni tó bá ń kọ jùjú náà máa lè kọ gospel, kọ everything together. So wọ́n lè sọ pé àwòkọ́ṣe wọn nígbà yẹn òun ni, because nígbà yẹn náà, àwọn daddy mi wọ́n wà pẹ̀lú gbogbo àwọn ọmọ mi Ayọ̀ Balógun, nǹkan kan bẹ́ẹ̀ nígbà yẹn. So mo lè sọ pé dad mi, àwòkọ́ṣe rere tí mo rí ní, as in, he is my mentor ṣá. And mo dẹ̀ tún wò wọ́n, àwọn olórin oríṣiríṣi náà lára àwọn ọ̀gá wa, ọ̀gá wa, ọ̀gá wa tó wà níwájú, tó wà níwájú náà, bí àwọn bíi Mummy Tọ́pẹ́ Àlàbí, ó jẹ́ àwọn tá a ti like látìgbà tá a ṣì wà ní kékeré ńgbẹ̀yìn, bẹ́ẹ̀ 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 lọ. So that is it. Mo ti ṣe record, mo ti ṣe album mi bí 2 years ago ni mo launch album mi tí mo pe àkọlé ẹ̀ ní Nomijé Mi Nù. Àwọn iléeṣẹ́ Ẹrú Ọwá Sarolaj, àwọn ló bá mi market ẹ̀ ní ìgbà yẹn. Nomijé mi nù, Ọlọ́run alágbára, nomijé mi nù, Ọlọ́run aláṣẹ pé ònú tó bẹ́dí Édómùnú, ó sọ ọ́ dọlọ́rọ̀ láyé. Nomijé mi nù o, kóṣù yìí tó parí. Bàbá bá mi ṣe, káyé má fi mi ṣẹlẹ́yà mọ́. Olómi jẹ́ ànánú, ó fún ní Samuẹ́lì ọmọ ológo. Olómi jẹ́ Ẹ́sẹ̀ránú, ìyẹn lọ́jọ́ ogbó. Olómi jẹ́ Elizabeth inú ọ̀lẹ́ ayọ̀ sọ nínú rẹ̀. Bàbá o alágbára, mo bẹ̀bẹ̀, wá sọ̀rọ̀ mi dayọ̀, tètè wá nomijé mi nù kóṣù yìí tó parí. Nomijé mi nù, Ọlọ́run alágbára, nomijé mi nù, Ọlọ́run aláṣẹ pé ònú tó bẹ́dí Édómùnú, ó sọ ọ́ dọlọ́rọ̀ láyé. Nomijé mi nù o, kóṣù yìí tó parí. Ẹ má máa ẹ̀ ohùn mi o. Ojú mi ti rí gan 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 gan. Nomijé Mi Nù tí mo sọ pé first àti mo fi ṣe first album mi yìí, mo ti kọ́kọ́ ṣe kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ ńgbà kan o. Mo ti ṣe kan nígbà kan náà, nígbà kan nígbà yẹn tó yẹ pé mo ṣe launching nígbà yẹn, but launching yẹn kọ́ ló ń ṣàánú wa, nítorí àárọ̀ la ṣe launching mọ́ ọ̀sán, ṣe bí aago bíi 4 làwọn band boys mi ṣẹ̀ṣẹ̀ dé. Ó jẹ́ ìpèníjà tí mi lè ẹ́ gbàgbé láyé mi, òun nìyẹn, because ìgbà tó di aago 4 táwọn èrò ti wà nínú hall, ha, èmi àti mọ́ èmi àti ké kàkàkí, a bá bẹ̀rẹ̀ sí ní pé àwọn people yìí tá ti jọ pé àjọ ṣe everything ni o, wọn ò bá wá. Ìgbà tó di after 4, wọ́n kàn ṣẹ̀ṣẹ̀ ń yan bọ̀ ni, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń yan bọ̀ ní aago ní after 4, almost 4:30. Ìyẹn tiẹ̀ kọ́kọ́ jẹ́ nǹkan tó wọ́kọ́ discourage mi nígbà yẹn pé, ah, hey, ṣé mi máa kọrin tán? Ṣé mi máa kọrin yìí mọ́ báyìí ní ìgbà yẹn lọ́hùn? Àìmọye mọye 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 o. Ah, mo ti face a lot gan nínú music industry yìí. Ṣé táwọn marketer la fẹ́ sọ ni, àbí táwọn wo, àbáwọn producer?
Even that àwọn presenter gan náà wà ń bẹ náà. So tí bá ní pé kí n máa fẹnu mi sọ, mélòó mélòó mo fẹ́ sọ ń bẹ̀? So ojú ti rí, but ju gbogbo ẹ̀ lọ náà, Olúwa ṣeun. Ah, wow! Ọjọ́ àkọ́kọ́ sínú mi dùn jù nídìí iṣẹ́ orin yìí, ó ní ọjọ́ tí mo ṣe launching mi, ọjọ́ tí mo ṣe launching, tí mo ṣẹ̀ṣẹ̀ ṣe launching Omijé Mi Nù yìí. Ah, ọjọ́ tínú mi dùn jù láyé mi, òun ni ọjọ́ yẹn, because nǹkan tí mi tiẹ̀ lérò, Ọlọ́run really jọ mí lójú níbẹ̀, because gbogbo ẹ̀ gan tí a fi tá fi ṣe arrangement launching yẹn, it's not even up to 3 months, tọ́lọ́run dẹ̀ gba gbogbo ògo. Òun ni ọjọ́ tínú mi dùn jù nínú iṣẹ́ orin yìí. Nígbà tí àwọn ìjì kan dé, ìjì yẹn lágbára o. In fact, ó ní agbára débi pé ó ju, as in, ó ju ẹ̀mí èmi fúnra mi, capacity mi, ó jù lọ. Ọjọ́ yẹn náà, mo kàn ro gbogbo ẹ̀ pọ̀ náà, as in, bí ẹ mọ̀ kíyàn ti rò ó pin pé there is no hope again. Nígbà tí ìjì yẹn, tí ìmì ìlàkọjá yẹn tó ní agbára, tó ní agbára gan, bí tí mo kàn tiẹ̀ jókòó sí náà ni inspiration yẹn kàn tiẹ̀ wá náà ni, yà nomijé mi nù Ọlọ́run. Bí mo ṣe ń kọ́, bẹ́ẹ̀ ni mò ń ké. Bí mo ṣe ń kọ́, bí mo ṣe ń rántí gbogbo àwọn nǹkan tí mò ń pass through, àwọn ìlàkọjá yẹn, ṣé ibi tí gbogbo ibi tí mo ti ní ìjákulẹ̀, gbogbo ibi tí mo ti fi ọkàn mi sí pé ọ̀nà lélẹ̀, tí gbogbo ẹ̀ wá padà wá já sí ìjákulẹ̀, àbí ṣé ti ibi tí mo tẹ̀ ti fọkàn sí pé bíbá yìí mo ti jókòó, àyè ti gbà mí ń bẹ, ọkàn mi ti balẹ̀, tó wá di lọ́sàn-án kan òru kan, tó wá di pé ó yá, jáde kúrò, ṣé ìyẹn ni mo fẹ́ sọ ni? So gbogbo bí mo ṣe ń ké yẹn, bẹ́ẹ̀ náà ni gbogbo verses ẹ̀ pátápátá pátápátá, bẹ́ẹ̀ ló ń wá sí mi lórí. Bí mo ṣe ń kọ́lẹ̀, bẹ́ẹ̀ náà ló ń wá sí mi lórí. So òun ni. Ah, ẹ ṣé gan sir pẹ̀lú question tí ẹ béèrè yìí. Kò ń ṣe pé bóyá kò wù wá láti ṣe record mi o. Àwa olórin obìnrin, hey, nǹkan tí ojú most of us ń rí, ó nágbára gan o. Ó ní agbára gan, and most of our marketers tó wà ń tàn sí, they are not ready láti promote àwọn olórin obìnrin. Wọ́n prefer kán invest lé àwọn ọkùnrin ju àwa obìnrin lọ. Tẹ́ bá tún máa lẹ́lòmínà bá tó bá sọ, máa sọ pé bóyá òun fẹ́ help olórin obìnrin kan tàbí kankan, á tún máa sọ fún ẹ pé bóyá kò mú kankan, kò tún fi dín nǹkan kan àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn ṣá. Òun ni most of àwọn olórin obìnrin lọ ṣe relax. Lẹ́lòmíì àwọn pé ibo lòun fẹ́, kí lòun tún fẹ́ ṣe àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ọ̀nà àbáyọ tí èmi rí, èmi Ẹwàtómi Ọlábísí tí mo rí o, òun ní pé Ọlọ́run fi ìyá wa kan, ìyá dáadáa ni wọ́n. Àwọn ni wọ́n jẹ́ bí áńgẹ́lì fún àwọn obìnrin lákòókò yìí. Ọlọ́run fi wọ́n ṣe gàrí tíra gbogbo wa gan. Yẹn ni mummy, I used to call her Queen. Queen mo máa ń pè wọ́n, Alhaja Ismat Abẹ́kẹ́ Abíọ́lá ọmọ Ọ̀pẹ̀kí one. Àwọn ni wọ́n dá ẹgbẹ́ Elite Woman Musician ni wọ́n dá sílẹ̀. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ ẹgbẹ́ yìí, àǹfààní pọ̀ gan bẹ́ẹ̀ rẹpẹtẹ gan, rẹpẹtẹ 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 ni wọ́n dá ẹgbẹ́ yìí sílẹ̀. Wọ́n fi ń help àwa olórin tá a jẹ́ olórin obìnrin. Kò bá jẹ́ Christian ni ẹ o, kò bá jẹ́ Fuji ni ẹ o, kò bá jẹ́ wákà ló ń kọ́ o, kò bá jẹ́ Islamic, gbogbo wa pátápátá báyìí ni wọ́n kó pọ̀, ni wọ́n help wa pé because if not for that ni, hey, ọ̀pọ̀lọpọ̀ olórin gan ni àní gbọ́mọ ní ìsinyìí, because àwọn marketers ọkùnrin yẹn, wọ́n ready láti invest nínú most of our obìnrin mọ́.
So àwọn ni wọ́n jẹ́, gẹ́gẹ́ bí mo ṣe sọ pé Alhaja Ismat Abẹ́kẹ́ Abíọ́lá ọmọ Ọ̀pẹ̀kíwàn, àwọn ni wọ́n jẹ́ olùdásílẹ̀ Elite Woman Musician. Àwọn ni wọ́n jẹ́ olùdásílẹ̀ sílẹ̀, tí vice president ẹgbẹ́ wa yẹn tí wọ́n jẹ́ Alimat Ọmọwúrà, àpàlà làwọn máa ń kọ o. Secretary wa náà jẹ́ Tósìn Ẹníbà, Tósìn Ẹníbà Yèyélúwà. So social wa inú ẹ̀ náà ni ọmọ táyé bíi Aminat Babalọ́lá. So àwọn olórin jàǹkàn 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 ńláńláńláńláńlá ló wà bẹ́ẹ̀. Mummy Ayọ̀ Balógun, Queen Mother, àwọn ni wọ́n jẹ́ matron ẹgbẹ́ Elite Woman Musician yìí. Mummy Salawa Abẹ́ní náà, àwọn náà wà ń bẹ̀. Àwọn náà jẹ́ àwọn ìyá àsàlẹ̀ wa ní ibẹ̀, tí èmi Ẹwàtómi Ọlábísí tí mo jẹ́ first gospel musician nínú Elite Woman Musician. So mo fi àsìkò yìí rọ àwa tá jẹ́ olórin, yálà bóyá Christian ni ẹ o, yálà bóyá Muslim ni ẹ ni o, bóyá Fuji ni ẹ ni o, tó bá ṣàtìmọ̀ pé musician ẹ tó dẹ̀ jẹ́ obìnrin, kí wọn náà kò fi àsìkò yìí, kò fi àsìkò yìí kó darapọ̀ mọ́ wa, because for me tí mo lè jẹ́ gospel artist, tí mo lè máa sọ̀rọ̀ nípa Elite Woman Musician, mo fẹ́ kẹ́ mọ̀ yìí pé kò kí ń ṣe ẹgbẹ́ tó jẹ́ ẹgbẹ́ oníranù. No, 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 no. Discipline wà ń bẹ̀, ìrànlọ́wọ́ wà ń bẹ̀ lóríṣiríṣiríṣiríṣi. Àwọn olórin gospel míì lóríṣiríṣi náà wà ń bẹ̀ o. Mummy Yẹmisí Àfọ̀njá Májọba, àwọn náà wà ń bẹ̀. So lóríṣiríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. So Alájà Táwa Alágbádá náà, fújì làwọn náà ń kọ, àwọn náà, mummy náà wà ń bẹ̀. So bẹ́ẹ̀ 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 lọ. Ah, ẹ ṣe gan láì question tẹ́ béèrè yìí. Ṣe rí, kí Ọlọ́run kó wò nínú àánú ẹ̀, kó gbé gbogbo wa dìde, kó jẹ́ kí ògo kó fọhùn ni. Ẹni tí ó bá tó bá, as in, mi mọ bí mo ṣe fẹ́ put ẹ̀ not that pé bóyá ata, bóyá mo ta kété sí wọn àbí bóyá àfẹ́ súnmọ́ wọn, but one thing about àwọn tó jẹ́ top top artist, tó jẹ́ àwọn ọ̀gá wa tó ti wà níwájú, tó ti jẹ́ kínní yìí ni pé once tí wọn náà bá tí tó bá tí ní star to that level, ah, wọn ò lè mọ̀ ẹ́ o. Even at all, kò get number wọn, kò pè, kò message wọn báyìí, wọn kàn máa kà á, wọn máa ignore ẹ ní. Àìmọye ìgbà tí mo fẹ́ ṣe launching mi ń gbà ẹ̀, àìmọye àìmọye àwọn top top artist tó jẹ́ àtẹ̀jọ wà ní field kan náà, àmọ́ mi kìíní kan, upcoming artist ni mí, ẹ̀jọ̀ torí Ọlọ́run ẹ̀, kìíní kan kìíní kan. Ẹlòmíì kan máa tún wọ́n á sọ fún ẹ pé ṣé ìwọ tó jẹ́ upcoming artist tó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láti ilẹ̀, gbà tó bá sọ fún ẹ pé kó lọ mú 1 million wá, ṣé yóò gan ní jókòó ara yàn jẹ́jẹ́ kí yàn fẹ́yìn ti pé tó tún jẹ́ pé orin gọ́sọ́ máa sọ fún ẹ pé lóòótọ́ lóòótọ́ ló jẹ́ pé Ọlọ́run ló fún àwọn ní ẹ̀bùn yẹn o, àmọ́ òkìkí yẹn ń kọ́, ó fẹ́ fi star mi, ó fẹ́ fi owó náà fẹ́ fi gbéra ni now, so you have to pay for that. So kò mo mọ̀ pé nǹkan tí mò ń sọ yìí, tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, mo mọ̀ pé a lot of artists làwọn náà ni wọ́n ti pass through and wọ́n dẹ̀ tún ṣe ẹlòmíì tẹ̀sẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ ń go through ẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ni. So that is not that pé bóyá ó ń wà ó ń bóyá mo sá sẹ́yìn àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, but àwọn tí a fẹ́ lọ tá a fẹ́ ṣètò tẹ̀ yẹ pé àtẹ̀tí dọ́dọ̀ wọn gan, security protocol, o tún wá jàjà lobby, o tún wá lobby, o tún wá rí nọ́mbà àwọn kan, o tún rí nọ́mbà wọn gbà, mummy, ah, kíní kan, èmi náà mo ń try díẹ̀ díẹ̀ báyìí, bó tẹ̀ jẹ́ one minute, bó tẹ̀ jẹ́ kíní kan kíní kan, but they will not see you until tọ́lọ́run bá tó dé sí ọ̀rọ̀ ayé èèyàn nìkan. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, kò sífẹ̀ẹ́ ń bẹ́ẹ̀ o to me, because tí ó bá jẹ́ pé ìfẹ́ tó as in tó yè koro tó wà ń bẹ̀, even at all kíyàn jẹ́ upcoming artist, at least ẹni tó di star náà lé ní náà, òun náà ṣáà start from somewhere náà ni. Kò sí nǹkan tó bad nínú pé kákọ̀ ká gbéra wa. Àwọn àgbàlagbà máa sọ pé àjùmọ̀ bí ò ní àbí àti àjọjẹ òdùn, bẹ́ẹ̀ nìkan ò bá ní ìyẹn bẹ́ẹ̀ yẹn. And àmọ̀ràn mi fún àwọn tó jẹ́ ọ̀gá wa, àwọn tí Ọlọ́run ti gbà fún, tó dẹ̀ máa gbà fáwa náà lágbára Ọlọ́run, Òun ní pé èní la rí, kò sẹ́ni tó mọ ọ̀la. Àdúrà mi ní pé gbogbo ẹni tó ti wà lókè, lórúkọ Jésù, wọn ò ní jábọ́. Mo sọ lẹ́ẹ̀kan sí, gbogbo ẹni tó ti wà lókè, lórúkọ Jésù, wọn ò ní jábọ́. Àwa ta dẹ̀ ń bọ̀ náà lọ́nà, lórúkọ Jésù, Ọlọ́run á gbé wa dìde. Lágbára Ọlọ́run, Ọlọ́run á gbé wa dìde. Ó ní pé gbogbo àwọn tí wọ́n ti wà lókè yìí, kí wọ́n má look down on àwọn upcoming artists, because kò kí n ṣe pé bóyá èèyàn kankan ló mọ̀ ṣe àbí bóyá mo mọ orin kan. Òun ni ọ̀rọ̀ ògo, àánú ni. Àfẹnitọ́lọ́run bá fún ní àánú àti orí ọ̀fẹ́, òun yìí nìkan ni. So tó bá kọ́ máa wò ó pé bóyá ilé ta lélẹ́yìí dẹ̀, kí ló ń kọ̀, ibo ló ti wá, ta ló mọ̀? So kọ́ máa wò bẹ́ẹ̀, kọ́kọ́ fọwọ́sowọ́pọ̀, kọ́ gbé àwọn tó ń bọ̀ yẹn, káwọn náà kọ́ gbé wọn, because nǹkan téèyàn bá ṣe lẹ́yìn ọmọ máa ròyìn o. Nǹkan téèyàn bá ṣe fún yàn, and àwa ọmọ kéékèèké tá à ń bọ̀ ní, tá a ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ní ilẹ̀ yìí, nǹkan téèyàn bá tó bá ṣe fún yàn, even kó jẹ́ 50 years ago, ó sì máa máa ring ní brain èèyàn títí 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 láéláé. Advice tèmi kò ju pé Ọlọ́run á wọnú wọn, á fọwọ́ tọ́ wọn lọ́kàn, àtọkùnrin àtobìnrin wọn, láti lè má máa look down on our upcoming artists, láti fọwọ́sowọ́pọ̀, láti ṣàánú àwa náà, láti fọwọ́ gbé àwa náà sí òkè. Ọlọ́run á dẹ̀ ràn gbogbo wa ní ọwọ́. Ohun tójú rí ó lágbára o. Ìbéèrè tẹ́ béèrè, ó ṣẹlẹ̀ sí mi rí dáadáa, ó ṣẹlẹ̀ sí mi rí dáadáa, because ó funny sí mi. There was a church tí mo ti lọ minister ní kó tẹ́ ṣe ọkọ̀ gọ̀sẹ̀ tí mo ti lọ minister. Ìgbà tí mo kọrin tán, pásítọ̀ bàbá pè mí pé, "Ah, come now, wá." Ibi tí yóò pé ẹ mọ̀ normal normal tí a ṣe ṣe tán pé bóyá daddy fẹ́ pray fún wa pé nǹkan nǹkan bẹ́ẹ̀. Ah, daddy dẹ̀ máa sọ̀rọ̀ ní daddy sọ pé, ah, àwọn tún fẹ́ pọ̀ ògo sínú ògo fún wa. Ọ̀ pé daddy, báwo lọ ṣe tún máa ń pọ̀ àwọn ògo sínú ògo fún èèyàn? Ṣé ojú ọmọdé ni? Ẹ wà lọ́wọ́ lórúkọ ẹ̀ náà, ó yẹ kí gbogbo ẹ̀ kí. Ah, daddy, tẹ́ ń sọ yìí kò yé mi. Ọ ni pé ọmọ ológo ni ẹ. Ọmọ ni mo mọ̀ sá, òkìkí ẹ̀ dẹ̀ máa tàn. Mo ní àmì Jésù. Dìde, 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 dìde. Mo ní ọ̀rọ̀ yìí pé táwọn tí ń bá gbà wọ́n láyè káwọn pọ̀ ògo yẹn sínú mi gangan gangan, pé kó tó tó oṣù 2 màá ti blow. Mo ní, ah, blow kẹ̀? Mo ní bẹ́ẹ̀ ni nǹkan táwọn sọ fún mi yìí. Mo ní okay sir. Wọ́n bá ní pé a ká kí n fáwọn ní time. Mo ní ibi tá a ti máa pàdé, nǹkan kan bẹ́ẹ̀. Mi ìdẹ̀, èmi àti daddy dẹ̀ la wà nínú kí ẹ̀yìn ọ́fíìsì, kí daddy má dẹ̀ lọ fi ọmọ agbára mú, kò kúkú ní ṣe. Daddy, ẹ má worry, tó bá ṣe jẹ́, màá pè yín lórí fóònù títí ọ̀la, so màá fún yín ní ibi tí a ti máa pàdé. Bí mo ṣe lọ, bí mo ṣe rí ibi kúrò ní ibẹ̀ nìyẹn o. Kò ń ṣe àwọn yẹn nìkan, àìmọye mọye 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 bẹ́ẹ̀ lóríṣiríṣiríṣiríṣi. That is why tí mo ṣe sọ lálákọ̀ọ́kọ́ pé àwa olórin obìnrin, ah, hey, a máa ń rí gan, ojú wa máa ń rí gan o gan. Mo dẹ̀ mọ̀ pé same thing tèmi ń sọ yìí, tí èmi Ẹwà Ògo ń sọ yìí, òun náà ó ti máa họ̀kọ́ sí àwọn tó jẹ́ àwọn aṣíwájú wa táwọn gan ti jẹ́ star lẹ́nìí, tẹ́ pé mélòó mélòó irú ẹ̀. So tí bá tẹ̀ ní pé kí n máa sọ nípa àwọn ìrírí, àwọn nǹkan bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, ẹ wo. One thing about me ni pé tí n bá fẹ́ lọ fún ministration tèmi ní church, èmi náà máa ti wà nínú àwẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀ àdúrà before kémi náà tó sọ pé mo fẹ́ lọ gun pẹpẹ àbí bóyá mo fẹ́ lọ tẹ́rí mi wọ church. There was a time tí mo lọ sí church kan nígbà yẹn lọ́hùn. Bí mo ṣe kọ́kọ́ gbé, even àti ẹ̀ tí ìsọpá fẹ́ wọ pé mo fẹ́ gun pẹpẹ wọn, bí mo ṣe kọ́kọ́ gbé orí mi wọnú church yẹn lásán, orí ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní fọ́ ọ̀tá mi, orí gidi tó jẹ́ pé gbogbo ojú mi báyìí, omi ń jábọ́ ní ibẹ̀ ni.
Irú church wo rèé, Olúwa? Ibo la gborí wọ̀ yìí? Ibo la wáyé, Ọlọ́run? Ní ọjọ́ yẹn, ní ọdún yẹn lọ́hùn, èmi ò gun pẹpẹ débi tí mo fẹ́ kọrin o. Gbàtà àti ẹ̀ tí ì gun pẹpẹ gan, tí gbogbo orí gan tó ti wú, tí mo ti ń ké, àwọn tajọ làwọn bá ń bẹ̀rẹ̀ sí ṣebí wí wòlíì ni ẹ ṣáà wọn náà gbàdúrà jẹ́ ká rọ́gẹ̀dì. Kí ni nǹkan tó ń ṣe mi ò ṣẹ̀yìn o. Orí mi, gbogbo orí mi báyìí, orí ti ń fọ́ mi, gbogbo ojú mi, omi ti ń dà bẹ́ẹ̀ wàràwàrà. So tí wọ́n ọ̀gá wa Aláyọ̀ tí wọ́n sọ yẹn, kò sí mi lè sọ pé irọ́ ni, mi dẹ̀ lè sọ pé òótọ́ ni, because ibi tó kọjú sí èèyàn kan, ẹ̀yìn ló kọ sí. Irú tèmi, àpẹẹrẹ tèmi náà rí yìí náà sí, ó likely wọ́n yẹ pé irú church yẹn sìn pé kémi náà wá gbọ́ràn sí ẹ̀mí Ọlọ́run tèmi náà ní inú, kémi náà bọ́ sórí pulpit yẹn, nǹkan tí à ń sọ yìí kọ́ ni àbá máa sọ. So that is it. Ó wà náà ìṣẹ̀lẹ̀ tí mo lè sọ pé olórin ẹgbẹ́ mi tó wọ́n jù mí lọ, tó ń ṣe fún mi, tó dùn mọ́ mi nínú jù, àwọn nígbà tí mo ṣe launch mi yẹn náà ni. Á nínú gbogbo àwọn artist tí mo pè, ó ní èèyàn ẹ̀ artist kan nínú wọn tó jẹ́ pé even wọn gba ₦1 lọ́wọ́ mi, wọn ò gbowó kankan lọ́wọ́ mi. Mi ò lérò, mi ò rí wọn rí gan, kan sọ fún mi pé ẹ wà ẹ, nǹkan tó ṣẹlẹ̀ ni pé lọ mú picture tó bá wùn ẹ́ ní ibẹ̀ kó lò. Èlò wa ni mi ì náwó kankan lọ́wọ́, ṣá lọ mú picture, ṣebí wọn náà ṣàṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni. Mi mọ̀ pọ́n máa wá, àbí bí mo kàn ṣe rí wọn gan boro ní ọdún yẹn lọ́hùn pé Báyọ̀ la máa ń pè wọ́n, Báyọ̀ Àpáta. So wọ́n really surprise mi gan lọ́dún yẹn lọ́hùn. Kò kí ń ṣe àwọn nìkan ni mo fi sí tí mo ti pè, ó ní àwọn tó tẹ̀ jẹ́ pé àwọn tó jẹ́ pé wọ́n ń blow lójú méjèèjì, èmi tí mo ti pè lórí fóònù, èmi tí mo ti message, èmi tí tún gba káàdì lọ́wọ́ mi. Upon that náà, wọ́n yọjú. So ìyẹn jẹ́ ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tó jẹ́ kí inú mi dùn jù. Ìyẹn ní títí bóyá Mr. Bayo, evangelist Bayo Àpáta. Ah, Mummy Esther Ìgbẹ́kẹ̀lé, ah, no, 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 àwọn náà wọ́n really surprise mi. Wọ́n kọ́ débi, as in, mi tẹ expect, unexpectedly ni. Mo kàn rí àwọn náà, wọ́n kàn wà ní, wọ́n gbowó kankan lọ́wọ́ mi o. Wọ́n lè àwọn ò gba anything, wọn ò gbà lọ́wọ́ mi o. Kódà àwọn ò gbowó epo gan, wọn ò gbà lọ́wọ́ mi. Àti Ṣèyí Lewis alápá ńlá náà. So mo really appreciate gbogbo wọn, àwọn tó ṣe nǹkan ó dùn mọ́ mi nínú títí títí tí dọ̀là mi ìdẹ̀lẹ̀ ever gbàgbé. Tó jẹ́ pé artist ẹgbẹ́ mi ṣe fún mi tó dùn mí jù, ah, mi lè sọ pé bóyá wọ́n ṣẹ̀ mí, pé bóyá artist ẹgbẹ́ mi ṣe nǹkan kan fún mi tó dùn mí jù, because gbogbo ẹ̀ ju gbogbo ẹ̀ lọ́nà, ìyẹn náà máa fi ń kọ́ ẹ̀kọ́ ni. Ẹni tó bá dẹ̀ ṣe nǹkan tó dùn yàn lẹ́yìn ni, ó lè dọ̀la kó ṣe nǹkan tó máa later dùn mọ́yàn. So mi ì tiẹ̀ lè sọ pé bóyá, mi ò lè mention ẹ̀ pé wọ́n ṣẹ̀ mí. So gbogbo ẹ̀ fún ògo Ọlọ́run ni. Olórin tó ń wù mí láti bá kọrin pọ̀, Sister Yinka Aláṣeyọrí. So ó wù mí láti bá wọn kọrin papọ̀. Ó wù mí, ó wù mí, and bẹ́ẹ̀ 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 lọ lọ ṣá. Ó wù mí kó jẹ́ pé ní next year mo fẹ́ ṣe, as in, mo fẹ́ ṣe program mi tí mo fẹ́ ṣe yẹn, as in, mo fẹ́ kárí gbogbo àwa àti àwa upcoming artists tó àti àwọn tó ti wà ní òkè díẹ̀díẹ̀, àwọn tó ti wà lókè yẹn. As in, mo fẹ́ ṣe program kan tó jẹ́ pé gbogbo wa máa jọ, tájọ máa wà papọ̀, tájọ máa kọrin papọ̀, tá máa sọ̀rọ̀ nípa even àwọn Muslim gan, mo fẹ́ kọ́ involve nínú ẹ̀, tá máa sọ̀rọ̀ nípa pé èèkan ni Ọlọ́run. Ìyẹn bẹ́ẹ̀ yẹn. And mo dẹ̀ tún wò ní next year yẹn náà, mo fẹ́ ṣe another album. Mo fẹ́ ṣe album mi ní next year lágbára Ọlọ́run. Dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa fi apá rẹ̀ Ó máa fi ka. Ọlọ́run ló ń bá wa ṣe o, because kò sí bí èèyàn ṣe fẹ́ ṣe without them náà, because iṣẹ́ tá à ń ṣe yìí, lóòótọ́ olórin gospel ni mi ò, but ó involve ọkùnrin, ó involve obìnrin. Kò ṣe pé bóyá obìnrin nìkan ló fẹ́ máa gbọ́ orin tá à ń kọ. So kò dẹ̀ sí bí èèyàn ṣe fẹ́ ṣe, even kí èèyàn má jẹ́ olórin gan sef, ọkùnrin máa wá, ọkùnrin máa wá, ó máa wá báyàn, ó máa tó sèèyàn bọ̀. Pẹ̀lú ọgbọ́n Ọlọ́run, Ọlọ́run fún wa ní ọgbọ́n àti òye ẹ̀ láti ṣáà máa fi láti máa fi cope pẹ̀lú wọn díẹ̀ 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 díẹ̀. That is it. No, mo like the question yìí. Tí n bá sọ bí mo ṣe ń rí inspiration mi, ó máa dàbí pé bóyá kínní. Ojú àlá ni mo ti máa ń rí o. Ojú àlá ni. Tó bá ti tó time yẹn, ó máa ń ní bí bàbá arúgbó kan ló máa ń wá, ló kàn máa kọ́ fún mi, bí pé kéèyàn máa kọ nǹkan, á kàn máa kọ́, á máa kọ́ fún mi. Àkúrà ó máa ń mú ẹgba dání. Kí n tiẹ̀ tó tó yìí gan rárá rárá ni, kí n tiẹ̀ tó tó yìí yá, gbogbo tí mo sọ̀rọ̀ bóyá ìgbà tí mo ti wà bóyá bíi, let's say maybe 15 years, bíi 15 years old nígbà yẹn, á mú bíi kíní yẹn, kò kí ń ṣe chalk, kò ń ṣe marker, ó dẹ̀ máa fi kọ kíní yẹn sójú bọ́ọ̀dù. Ó máa mẹ́gba dání, á mú kíní yẹn dání, á mú ẹgba náà dání, á máa kọ́ mi. Ipò tí bá wà lójú àlá yẹn, tí bá sọ pé ó ti rẹ̀ mí, á máa sọ fún mi pé ó yẹ pé gbogbo nǹkan tẹ̀ ń kọ́ mi yìí, ṣé mi ní gbàgbé ni? Ó máa ní à kò sí kankan náà tó máa gbàgbé. Yẹn jẹ́ olùkọ́ni tèmi. Tí bá dẹ̀ jí sójú ayé, exactly nǹkan tó kọ́ mi yẹn gangan gangan, òun náà dẹ̀ ni màá kọ́ máa kọ́ ni, màá kọ́ máa kọ́ ni. Àti sáré mú fóònù mi, ìwé àti báírò, ó máa ń wà lẹ́gbẹ̀ẹ́ mi títí dọ̀la, ó máa ń wà nígbèrè mi. So màá ti tètè máa kọ́, màá ti tètè máa kọ́, màá ti tètè. Ìgbà tí mo ṣe ábọ̀ mi inú omijé mi nù yẹn, ibi tí mo sunkún, tí mo kọrin yẹn dé, ẹ lè believe pé nígbà tí màá sùn, continuation dẹ̀ bẹ̀rẹ̀ láti bẹ̀. Ó dẹ̀ bẹ̀rẹ̀ láti bẹ̀. Olùkọ́ni ó dẹ̀ kọ́ mi ní every down thing ẹ̀ títí títí tí. So inspiration tèmi ó yàtọ̀ sí pé bóyá mo wà ní toilet àbí bóyá mo ń wẹ̀ àbí ojú oorun, ó máa gbé wá fún mi. Bá dẹ̀ ti gbé wá lójú oorun yẹn, tí bá ti jí sójú ayé, tí bá ti bẹ̀rẹ̀ sí ní kọ́, tí bá ṣe ń kọ́ yẹn, ìmísí yẹn á máa wá. Kódà ọ̀rọ̀ ọ̀nù Bible, tó bá jẹ́ pé o fẹ́ kọ́ ọ̀rọ̀ ọ̀nù Bible wà bẹ̀, ojú àlá náà ló ti máa sọ fún mi. Gbà mí, ò lè sọ fún mi pé kí n lọ wo bí báyìí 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 nínú Bible. Tí bá ti lọ wo bí báyìí báyìí nínú Bible yẹn, tí bá jí sójú ayé, tí bá ti lọ wo verse tó sọ yẹn, mi ní mọ bó ṣe máa di orin tí ó kọ́ mi, á kọ́ máa di gbogbo ẹ̀, á máa di ni. So that is it. Ẹ ṣe mọ̀ pé oníkálukú náà ló máa ń ní pattern tiẹ̀ tó máa fi ń kọ orin títí ẹ̀, and mi dẹ̀ kọ pattern. Mo fẹ́ lè sọ pé mo dá dúró ni, because mi ò kọ pattern, mi kọ pattern èèyàn kankan. So mi ò, mo ṣáà mọ̀ pé mo dá dúró ní ọ̀nà títí mi wá lè sọ bóyá ti bá ń kọrin o, bóyá wọ́n wá lè bóyá, but mo ṣáà mọ̀ pé mo dá dúró, mi ò kọ pattern anybody. That is it. Ẹ ṣì máa padà rí o, because kìtẹ̀ kọ́kọ́ kí mumsy mi tó bí mi gan rárá ló ti ń sọ pé I have a calling, because ojú wọn rí mẹ́sàn-án lọ bí kó tó kàn mí ẹbí àìmí ní number 9 kó tó di tó number, yes, number 9 or 10 ṣáà ní mi kó tó di pé ó stop. So ní message tí máa ń wà fún wọn pé káwọn tó bí mi gan ló ti máa ń sọ pé ọmọ yìí, nígbà táwọn tó wá lóyún mi náà, same thing náà ni. Èmi gangan gbà tí mo wá dàgbà tán máa ń sọ kíní ẹ̀ fún mi náà, tí bá jáde lọ, tí bá lọ kọrin àbí nǹkan kan, kí tẹ̀tẹ̀ tó máa kọrin gan, tó máa ní àbí iṣẹ́ tí mo ń ṣe ta ni ẹ̀wọ̀n kan ń darẹ̀ láàmú ni, lọ gba kíní ẹ̀ ìmọ̀ ní kíní. So ó kò tí ń ṣe pé bóyá ó likely bẹ́ẹ̀ ni, because gbogbo iṣẹ́ tí mo ṣe ń kọrin náà, mo ń ta nǹkan spiritual items, so gbogbo iṣẹ́ wa náà ó wọnú ara wa ni. So Ẹwà Ọlá spiritual items yẹn náà wà ń bẹ̀. So Gbogbo ẹ̀ náà all join together ni. Nǹkan tèmi rí sí, èmi ò lè mi ní ọ̀rọ̀ tó pọ̀ láti sọ sí nípa yẹn ní ju pé ṣe mọ̀ pé ìlànà tí Ọlọ́run pe oníkálukú sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Gospel artist ni mí, evangelist ni mí, so ó máa ń ní àwọn aspect kan tó jẹ́ pé èèyàn máa ń bẹ̀rù pé tó bá bá ìwọ tó ní àmì òróró lórí, tó bá bá ẹ láwọn level kan, àbí bóyá o kọrin kan níbì kan, tẹ́rù gan, ẹ̀rù gan á máa bàyàn fúnra rẹ̀ èèyàn pé, "Ah, ṣé kò ṣe pé bóyá ọ̀tá mi ti ṣìṣe báyìí?" So òun ni. So ní tèmi ń tèmi o, ibi tó kọ sí oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. And àwọn fans wa yìí náà dẹ̀rẹ̀ tó wà ń ta yìí náà lélẹ́yìí, mo discover pé most of them náà, tẹ́ bá tí mú orin Jésù kẹ́ ẹ fi fọ́kàn fi wọnú kinní kan, kò kí ń tẹ́lòmíì lọ́rùn. And àwọn kan náà dẹ̀ tún wà tó jẹ́ pé gospel yẹn gangan gangan, pure one yẹn, òun ni wọ́n like. So mi lè sọ pé mo rí ní ọ̀nà pé àwọn tó ń ṣe maybe ẹ̀ṣẹ̀ àbí nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn, because gbogbo ẹ̀ àti ìjọ ti wọnú ayé, ayé dẹ̀ ti wọnú ìjọ. Kí Ọlọ́run kó gbà wá ni. Mo fẹ́ràn láti máa kọrin. Mo like kọrin gan gan. Kò ń ṣe pé bóyá nítorí pé ó jẹ́ṣẹ́ mi o, but mo like láti máa kọrin, mo dẹ̀ like ijó. Ìyẹn bẹ́ẹ̀. Oúnjẹ tí mo fẹ́ràn jù, ah, oúnjẹ tí mo fẹ́ràn jù, ah, ẹ̀kọ ni mo like jù, ẹ̀kọ àti milk. So mo like ẹ̀ gan. Kàkà kí wọ́n bá mi, kí wọ́n bá mi kọ́ bá mi fọ́, kọ́ wá fi milk yẹn, kọ́ ra bá mi fi powder milk, kọ́ rọra fi sí pẹ̀lú omi tútù. Ah, ọmọ, inú mi máa máa dùn ni pé oúnjẹ mi rèé. So ó jẹ́ kí gbogbo oúnjẹ mi tèmi ó yàtọ̀ gan-an. Mo like ẹ̀kọ gan, yàtọ̀ ni mo wá látòyè Ẹ̀gbádò ni ìyẹn bẹ́ẹ̀ yẹn. Then colour aṣọ tí mo fẹ́ràn jù láti máa wọ̀, white ni. Mo fẹ́ràn white gan gan, anything white. Orúkọ Ẹwà Ògo Jésù mi yẹn náà dà pé bóyá arórí sọ o. Nígbà tí mo sọ fún yín pé ó wà nínú ọ̀rọ̀ tí mo ti sọ síwájú pé a máa ń kóra wa káàkiri nígbà yẹn, àwa band ta ṣẹ̀ṣẹ̀ ń bọ̀, ta máa máa káàkiri, ta máa máa lọ sí concert, lọ sí àwọn program ká praise night káàkiri nígbà yẹn. So ó wá dọ́jọ́ kan tí gbogbo wa a máa ń gbàwẹ̀, a máa ń lọ sórí òkè, a máa gbàwẹ̀, àwa jọ wà papọ̀, a ṣáà ṣe prayer àti ó tó a máa break ní 6. So lára wa, àwọn alóore wà ń bẹ, àwọn wòlíì wà lára gbogbo wa, gbogbo wa pátápátá bẹ́ẹ̀. Yàtọ̀ sí pé orúkọ mi ń jẹ́ Ẹwà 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 tó mi yẹn, ìgbà yẹn gan, Bísí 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 gan ni mo fẹ́ tẹ̀ wọ́n ra mi ní orí jù. Ẹ̀mí Ọlọ́run ló gbé orúkọ yẹn fúnra rẹ̀, torí a ti ń wò pé orúkọ wo la fẹ́. Ah, gbogbo bá ṣe ń kàkàkiri, ah, lórúkọ band o, ah, lórúkọ band o. A lè débì kan sí nǹkan pé Fine Malika, a lè débì kan sí nǹkan ní beautiful kìíní, ojú mi lọ máa ń wò lọ́ máa fi wá ní beautiful queen, a lè kìíní kan Fine Malika Jesus. Ẹ̀mí Ọlọ́run ló ṣàgbé orúkọ yẹn. Ẹwà Ògo ní ká pe orúkọ band yẹn. Ìmọ̀ràn mi fún àwọn tó jẹ́ upcoming artists bíi tèmi ni pé ọ̀rọ̀ tí mo máa ń tẹnu mọ́ jù òun ni pé focus on your goals, má relent, no matter nǹkan tó lè wù kó máa là kọjá, no matter bó ṣe lè wù kí ìpèníjà yẹn kó le tó, tàbí bóyá kò tiẹ̀ ti ní ibi tó ti lérò pé o máa rí ìrànlọ́wọ́, bóyá o tiẹ̀ wá rí bẹ́ẹ̀, bóyá wá fẹ́ tìtorí o fẹ́ relax pé wo jẹ́ kí n tiẹ̀ let go jàre, bóyá iṣẹ́ orin bóyá kò tiẹ̀ ṣọ̀nà mi, má ṣe o.
Because wọ́n ní kí wúrà kó tó di wúrà, ó ti la iná, ó ti là kọjá. Kò dẹ̀ sí ẹnì kankan láyè yìí tó ga tí ò ní nǹkan tí òun náà tó ti pass through. So just focus on your goals. One day, one day, you get there. Ìyẹn bẹ́ẹ̀. Ìyẹn àwọn ọ̀gá wa tó ti wà lókè, ìmọ̀ràn mi sáwọn náà ni pé ẹ fìfẹ́ kó àwa upcoming artist, ẹ fìfẹ́ kó wa mọ́ra, ẹ fìfẹ́ gbà wá, ẹ fà wá mọ́ra, ẹ na ọwọ́ ìfẹ́, ẹ nà sí wa. Ìyẹn bẹ́ẹ̀. Then àwọn tó jẹ́ àwọn daddy wa nínú Olúwa lókè, kò sí ìmọ̀ràn kankan tí mo fẹ́ fún wọn ju pé Ọlọ́run á tún máa kún, á máa fi agbára fún wọn lọ, because Bible náà sọ pé láàrin àwọn ènìyàn mi, ó ní òun ní ìkà wà. So not all, kò kí ń ṣe gbogbo wọn. Àwọn àlìkámà kankan kankan, àwọn as in àwọn nínú àwọn èpò nínú àwọn àlìkámà. Mo dẹ̀ mọ̀ pé tó bá yá, tó bá yá, fúnra ara Ọlọ́run fúnra rẹ̀ á yọ èpò, á yọ kúrò nínú àlìkámà. Àlìkámà lè dúró lọ́tọ̀, èpò náà á ṣe kí ni, á dúró ní ọ̀tọ̀. Òun ni. Phone number mi, 08083013881.